Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 àti tàwọn gómìnà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ètò ìdìbò tí wọn kò papọ̀ mọ́ ti gbogbogbò mọ́. Pẹ̀lú bó ṣe ti ń súnmọ́lé ní ètò ìdìbò ọdún 2027, níṣe ni àwọn alágbára tó ń pàṣẹ tó sì ń darí àkóso òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níṣe ni wọ́n máa ti fojú hàn báyìí o, tó sì jẹ́ pé lọ́wọ́ tá a wà yìí, ìsọ̀rí ní ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní àwọn alágbára mẹ́rin náà, tó jẹ́ pé gbogbo ẹgbẹ́ òṣèlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ká ní gbogbo ọ̀rọ̀ ìdìbò àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà, àwọn ló wà ní àkóso tí ó ń ṣe àkóso ẹ̀. Ṣé tẹ́lẹ̀ wọ́n ní àwọn àgbà tí lọ wọ́n bọ̀, wọ́n ní ìgbà kan ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Ṣe láyé ìgbà kan, ẹni tó jẹ́ bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé nǹkan tí ó bá sọ lábẹ́ gé, àti pé ẹni tó bá fẹ́ kó ṣe gómìnà ni yóò ṣe gómìnà, ó ní olóògbé Lámìdí Àríyìbí Adédìbú, ẹni tí gbogbo àwọn èèyàn tó mọ̀ sí Aláàfin Mọ̀lété. Ó ní bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó máa ń fi gómìnà jẹ. Ṣùgbọ́n lẹ́yìn ikú Lámìdí Adédìbú, kò tún tíì sí bàbá ìsàlẹ̀ kan ní gbòógì tí ó ti lẹ́nu ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ṣá o, pẹ̀lú bí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ń bọ̀, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ mú àwọn alágbára mẹ́rin, ìyún igun mẹ́rin tí ó ń darí gbogbo agbára àti òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fún yín. Igun àkọ́kọ́ ó ní igun Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ìyún Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́. Bó tilẹ̀ jẹ́ pé kábíyèsí òṣòṣèlú mọ́, ó ti di orí adé, ṣùgbọ́n nínú ètò òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́, kábíyèsí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn o. Eléyìí ló sì jẹ́ kí ọ̀pọ̀ àwọn olóṣèlú kó sì tún máa sá lọ rí bàbá náà láti bá a ṣèpàdé àti láti bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn ẹ̀. Ẹnì kejì òun tún ni gómìnà Ṣèyí Mákindé, tí agbára ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lọ́wọ́ ẹ̀, nítorí pé àfẹni tí ò bá mọ̀ nípa òṣèlú nìkan ni ó tàn rẹ̀ jẹ wípé agbára òṣèlú kò sí lọ́wọ́ gómìnà, nítorí pé gómìnà tó bá wà nípò níjọba ní ìpínlẹ̀ kan ìní agbára òṣèlú ló máa ń wà ní ọwọ́ ẹ̀. Àwọn kẹta tí agbára òṣèlú tó tún wà ní ọwọ́ wọn, ó ní olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023, olóyè Teslim Fọlárìn. Òun náà igun kan ní tí òun náà jẹ́ alágbára nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Abíọ́lá Ajímọ̀bí, ìyún arábìnrin Florence Ajímọ̀bí, òun náà ó ti jẹ́ igun kan pàtàkì tó jẹ́ pé àwọn olóṣèlú máa ń sá lọ sọ́dọ̀ ẹ̀ fún àtìlẹ́yìn àti òǹtẹ̀. Igun míì tó gbẹ̀yìn ó ní igun ẹni tí ó fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀, tó jẹ́ mínísítà ọ̀rọ̀ iná báyìí, ìyún olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, tó sì jẹ́ pé gbogbo ogun márààrún tí a dárúkọ yìí, àwọn ni ó ń darí òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí a wà ní Ọ̀yọ́.